Sẹ́yìn rí gbà tí Allah kọ Kùránì?
Ah, ṣèbẹ́yìn Muslim náà lè lálàá ló kọ Kùránì.
Allah kọ́ ló kọ Kùránì o.
Ah, ó ti ta ló kọ Kùránì?
Anabi gan anabi gan tí
Ẹ má bínú, ta ló kọ Kùránì?
Sẹ́tìrí anabi gan tí ọlọ́ba ẹ ṣe sùúrù.
No, ẹ Mr Azeez, ẹ má tí ì lọ bẹ̀ yẹn náà. Ẹ má ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Mr Azeez.
Ẹ ṣe sùúrù náà. Mo fẹ́ tàn mọ́lẹ̀ sí tẹ̀ ń sọ ni.
Ẹ No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá jẹ́ yẹn ni àwa táwa ń bí báyìí, àmọ́ ẹni tó kọ Kùránì bọ̀, ọ̀rọ̀ tẹ́wọ̀n Muslim máa ń sọ làwa ń sọ. Ẹ kọ́kọ́ ka kínní ìkẹtù fún wa náà, màá sọ ẹni tó kọ Kùránì yẹn ò le. Ẹ ka kéwù yìí kẹdẹ̀ tú fún wa, ẹ ṣe.
Ṣé kí n sàṣe ẹ jẹ́ kí n sọ tọ́lábùlì ilimi lọ́lọ́ bá wí. Ó ní kẹ́ wí wá ìmọ̀ náà ni kẹ́ ẹ̀ tó lè mọ sọ pé yẹn fẹ́ wí nǹkan. Sẹ́tìrí gbogbo tẹ̀ ń gbé wá yìí? Sẹ́tìrí ńgbà míì ọ̀rọ̀ ọba gan nígbà tí tílé ayé tó ń lajú, táyé ń lajú, nígbà tá nàbí Muhammad sallallahu alayhi wa sallam ti ń bẹnu ayé, bẹ́ẹ̀ lọ́lọ́ bá ti ń change àwọn pálísì kan fún mi nínú Al-Qur'ani pé nígbà táyé ń lajú báyìí báyìí, bẹ́lẹ̀ sí lọ, bẹ́lẹ̀ sí lọ ni àwọn ẹran kan bẹ́ẹ̀ tó ẹgbọ́n ni ẹ má jẹ ẹjà àwọn eléyìí. Bẹ́ẹ̀ ni nígbà ẹ̀rọ pé tẹ́gbà pé ànábì tó ń bẹnu ayé dì sí yìí, àmọ́ nǹkan mi tọrọ bọ gan tó ti fi tó yẹ pé yóò ti pààrọ̀ rẹ̀ fún pé báyìí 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 ni ẹ ṣe ṣe. Ṣùgbọ́n nísìnyí ẹ ti rí, ẹ fẹ́ máa misquote Islam, ẹ fẹ́ máa sọ Islam, ẹ fẹ́ bà Islam lórúkọ jẹ́. Ń gbé bíbà pé Islam ní jàgídíjàgan, Islam ń tẹ̀yàn pé tẹ́yìn ò bá ṣe Islam mọ́. Èmi ò gbọ́ rí nínú ayé mi láti ọ̀tá ti bí mi nínú ayé, mi ò gbọ́ rí pé tẹ́yìn bá kó nu ẹ̀sìn Islam, ẹ lọ mú, ẹ lọ pa. Ìyìn gbọ́ rí, ìyìn sì rí pé dandan pé kẹ́ ẹ force èèyàn sí Islam. Ó dàgbà tá nàbí pé àwọn èèyàn sójú ẹ̀sìn Islam, ọ̀rọ̀ bá sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam pé ẹni tí ń bá pè
Mr Abdulaziz, ẹni sùúrù. Abdulaziz, Abdulaziz, ẹni sùúrù náà.
ó ní ẹni tí ń bá pè ẹni tí ń bá fi mọ̀nà, ó lè fi mọ̀nà.
Abdulaziz, Abdulaziz.
Yes sir.
Ẹni sùúrù.
Mo ń gbọ́ yín.
Ẹjọ tó bá di àsìkò tá a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ ka, ẹ ka Kùránì fáwọn èèyàn náà. Tẹ bá ní ẹ tí ì gbọ́ wípé ẹni tó bá fi Islam lẹ̀, màá ní kó máa gbé fídíò bó ṣe pààyàn lẹ̀ Haúsá, bí Saudi ṣe sọ, bọ́wọn àfa kan yìí sọ Saudi lẹ ní ilẹ̀ Haúsá ní last week, ó lẹ́ni tó bá fi Islam lẹ̀, kọ́wọn máa pa wọ́n gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ, bá la ṣe sọ. Wọ́n dẹ̀ pààyàn nílẹ̀ Haúsá, wọ́n dẹ̀ pààyàn nílẹ̀ Muslim country. Ẹ̀yin wálẹ̀ gbọ́ rí àti gbọ́. Ẹ ṣí máìkì yín, ẹ ka Kùránì yìí. Tẹ bá ti wá kàkẹ́, wá ṣàlàyé bó ṣe jẹ́, tẹ ṣe wá sí, kẹ ṣe gbogbo wá sí tẹ bá lè ṣe. Ẹ ka Kùránì yìí náà, bó jẹ́ Jubril ló lè kà, bó jẹ́ bọ̀dá Azeez, ẹ ṣe. Ms, ṣé àlejò yín ti dé? Àlejò yín tẹ ló ń bọ̀.
Now, Islam Islam ò yàtọ̀ sí ayé àti ẹyẹ àtàlórà.
Àti èrè.
So, ọmọ ìyá kan náà ni wọn, ìyá kan bàbá kan ló bí gbogbo wọn. Muhammadu gẹ́ pààyàn tí eku ni.
Wẹ́ kò lè jọ, kò jọ mí lójú náà pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí náà, torí pé kí ni pé ọlọ́ọ̀bá yìí sọ pé tópin ayé bá ti ń dé, tí bá ti ń bọ̀, ó ní oríṣiríṣi tó yẹ kó kò yóò máa ṣẹlẹ̀.
A ní kẹ́ kọ́kọ́ ka Kùránì náà, ẹ má tí ì ṣe wáàsí. Ẹ ka Kùránì yìí fún wa náà.
Mo mọ ẹ ṣe ti rí èmi, ẹ bá gbọ́, ó ní ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wàláhì sùnmọ́ bíláhì kẹ́ bá ti bá yẹn kà kọ́ ni èmi o. Èmi o ò ní yẹpẹrẹ ẹ̀sìn.
Ẹ bọ̀dá system bá lè kà, ẹ ní sùúrù, àwa lè kà fúnra wa.
Èmi ò ní yẹpẹrẹ ẹ̀sìn.
Mr Jubril, ṣé Mr Jubril wà ń bẹ? Ẹ lè ṣí mic tó bá jẹ́ ìyẹn fẹ́ kà, ká máa bẹ́tò lọ. Àwa ní nǹkan tó pọ̀ lábẹ́ ṣe. Ẹ má tí ì ṣe wá ṣe wáàsí fún wa.
Mr. Jubril, Mr. Jubril, ẹ tan mic.
Mr Jubril, ẹ tan mic yín, tẹ bá lè kà, ẹ kà, ẹ ṣe.
Mr. Jubril, a mú ìsínlẹ̀ kan torí ọ̀dọ̀ yín yẹn ó ń echo, so bá a ṣe ń sọ̀rọ̀, à ń gbọ́ ohùn wa padà, so ẹ tan mic. So then Mr. Abdulaziz, ẹ ní láti calm down.
Ms, nǹkan tí Mr Abdulaziz ń jà fún ni pé ìkan ìbẹ̀rù tí wọ́n ti fi sí wọn lọ́kàn láti kékeré. So ẹ̀rù lè máa bà yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àwọn òfófó àlá àtúrà là ò jẹ́ nǹkan kan. Sìgìdì ní apá ọwọ́ ọ̀tún méjì lónìí, ọ̀dẹ̀ lójú kò lè fi ríran, kódà ó lóko kò lè fi ṣe nǹkan kan. So inú kábà náà chain ẹ̀ mọ́, ẹ̀ẹ̀kan lọ́dún ní mọ́ ń jáde. Tó bá dẹ̀ jáde lọ́dún, í máa ń pààyàn tó 400.
Subhanallah, subhanallah lazim. Iná ni tọ́lábùlẹ̀ ilimi wọ́n fi ní ẹ wá mà ní o.
Òótọ́ ni nǹkan táwọn sọ fún táwọn sọ
Wọn ò bá yín wí, wọn ò bá yín wí, Abdulaziz, wọn ò bá yín wí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́.
Lọ́dún ní mọ́ ń jáde, ìjọ tó bá dẹ̀ ti sí kábà náà ni. Tó bá dẹ̀ jáde, ó lè pààyàn bíi 400. Kò sí àjì ọ̀hún tó ti ń lọ lájọ tó ti bí mi tá lọ gbẹ̀mí àwọn èèyàn. So ìbẹ̀rù tó ti fi sí yín lọ́kàn ni. Tẹ bá mọ̀ pé mi yín ò gbé, ẹ kàn lè wà kẹ máa lísìn, kẹ máa gbọ́ wa bí ijọ́ 2, ijọ́ 3. So àyà yín máa kì, ẹ máa wá jáde padà. So Mọ́mọ́dù kò ń sẹ́ni à ń jírí, Allah kò ń sẹ́ni à ń tẹ̀lé abatẹ.
Ẹ má ti pa mic, ẹ mọ̀ pa máa ń ṣe wáàsí. Mr Abdulaziz náà lọ jẹ́ ká ṣe wáàsí. So ẹ jẹ́ ká sáré bẹ̀rẹ̀ wáàsí wa, bí a kàn ká bí mẹ́ta àbí mẹ́rin. Tá bá ti kà á tán, bí Mr Jubril ló fẹ́ ka kínní, wọn bá wa kà, àbí Mr Abdulaziz náà ni. So ẹ jọ, ẹ jáná sí, ẹ já lọ. Bisimilahi.
Bisimilahi.
Ó yá, a fẹ́ lọ sínú ìwé Sahih Bukhari.
Àwọn bàbá wa imam wọn náà fẹ́ lọ sínú Sahih Bukhari.
So kí MS kọ́ máa ṣe láti bá wa gbé síbẹ̀, ìyẹn 6796.
Wọ́n ní general imam wa kọ́ wọn bá wa gbé sókè.
Sahih Bukhari 6796. Ní ọjọ́ kan, ní ọjọ́ kan, ní ọjọ́ kan.
Sahih Buhari sixty seven ninety six. Wọ́n ní ní ojúmọ́ kan.
Ní ọjọ́ kan, ọjọ́ kan.
Òkè ní ọjọ́ kan.
Bọ̀bọ́ kan bá ń lọ, Mufti oníbẹ̀lẹ́nu ni tó wà níwò, ó bá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ.
Mufti ó ń gbẹlẹ́nu tìlú Ìwó, ìyẹn Rasidi ìlú Ìwó, ó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́.
Bí Rashidi Olúwo ṣe gbọ́hùn ẹsẹ̀ nìyẹn, ìwọ wo ló ń lọ yìí?
Rasidi ó fura àfi bí àparò.
Ó bá dìde, ó bá tẹ̀lé, àjọ máa lọ náà, bá jọ ń lọ, ó bá ń yọ lọ.
Rasidi ìlú Ìwó ọba gbá tẹ̀lé Mufti Ìwó lẹ́nu, wọ́n jọ ń lọ àwọn alọ́kó ló ń kígbe.
Wọ́n bá ń yọ lọ, wọ́n bá lọ sílùú Benin.
Wọ́n ṣe gbàlú Benin lọ, ṣèṣe Benin Republic.
No, Benin tó wà ní Adó ní ẹ̀gbẹ́ tó súnmọ́ Oǹdó.
Adó Edo State, wọ́n gba
Wọ́n bá débẹ̀, àwọn Ìbàdàn, ẹ̀yìn wò lẹ́ ń lọ yẹn? Wọ́n bá ní àwa ni, àwa láti wò ó.
Bí wọ́n ṣe ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ, àwọn méjèèjì àwòránwo àwọn ará Benin ní ayíwó lẹ́ ń yọ lọ lọ́gànjọ́ òru.
Àwọn tí Benin bá fòrò lé wọn, wọ́n bá lé wọn, wọ́n bá sáré kàbàkàbà.
Wọ́n ní bí wọ́n ṣe gbòòrò jáde ń forò lé wọn padà sílùú wọn.
Bí Rashidi àti Mufti oníbẹ̀lẹ́nu bó ṣe gbéra nìyẹn, bó ṣe dé Mẹ́kà nìyẹn.
Rasidi ìlú Ìwó pẹ̀lú Mufti ó ń gbẹlẹ́nu awóráwo, wọ́n bá gbà lù Saudi lọ.
Wọ́n bá lọ jí abọ́, ẹmọ abọ́ tó máa fi ń jagun, tó máa fi ń tó bá fẹ́ ṣáyàn ní ìdá, tó máa fi tó máa fi níbo kò ní wọlé.
Wọ́n máa fi síbi ìbọn.
Wọ́n bá lọ jí abọ́ yẹn, abọ́ onírin.
Rasidi ìlú Ìwó ìyẹn ti pẹ́ mi olè tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá yóò tún tírénì ń gbẹlẹ́nu ẹgbẹ́ rẹ̀.
Bó ṣe lé Canada náà nìyẹn, bó ṣe lọ jí abọ́ onírin yẹn nìyẹn.
Ó ti pẹ́ alọ́ kó ló ń kígbe sẹ́ẹ̀tà àwọn aníní.
Bó ṣe jí abọ́ onírin yẹn nìyẹn, bó ṣe mú wọn nìyẹn.
Wọ́n lọ jí abọ́, wọ́n lọ jí abọ́ onírin.
Wọ́n bá mú wọn.
Wọ́n bá mú wọn, wọ́n mú wọn bí ewúrẹ́ léyà.
Àwọn yẹn ti nà wọ́n, wọ́n ti nà alẹ́ ayé wọn bàjẹ́, wọ́n bá mú wọn lọ́dọ̀ Muhammadu.
Wọ́n ní wọ́n ti fẹ́ lù wọ́n bí ẹni tí ó kú.
Ìgbà tó gbé wọn lọ́dọ̀ Muhammadu bàbá Fatima.
Wọ́n ní wọ́n gbé wọn lọ́dọ̀ Mọ́mọ́dù olówó ọkọ Àìsà, olówó orí ọkọ Àìsà.
Muhammadu bá ní kí ló jí, àyín lẹ jí abọ́.
Mọ́mọ́dù bá ní kí ni Rasidi ìlú Ìwó àti Mufti rẹ̀ jí.
Muhammadu ṣe fa idà yọ nìyẹn, bó ṣe gé ọwọ́ wọn nìyẹn o.
Mọ́mọ́dù bá tọwọ́ bọ ikọ̀ ọ̀fàdáyọ.
So ṣé Muhammadu ṣó láàánú báyẹn? Ẹ máa bá wa lọ, ẹ̀rí mọ́ mú síta yìí o, ìkan ení nìyẹn o.
Mọ́mọ́dù Mọ́mọ́dù pààyàn bẹ̀rẹ̀.
Ení nìyẹn o.
Ọ̀pá yẹn bẹ̀rẹ̀.
Ó pààyàn bẹ́ẹ̀ yẹn, ó pa ẹni ẹlẹ́ni. A tún lọ sórí Sahih Bukhari 4039 ms ẹgbẹ́ra.
A tún padà sórí Saheed Buhari 4039.
Ní ibẹ̀ ni Muhammadu ló ti gbéṣẹ́ agbanipa fọ́wọn ọmọlẹ́yìn rẹ̀ kan.
Ah, ó ní bẹ́ẹ̀ ni Mọ́mọ́dù sọ̀rọ̀ ẹ̀dì mú fún olóṣùnkù.
Ó ní káwọn ọmọlẹ́yìn, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kọ́ lọ bá àwọn pààyàn kan mọ́lé.
Mọ́mọ́dù bá ní àwọn ayákìlà, àwọn apààyàn.
Muhammadu ránṣẹ́ sí arákùnrin kan tó ń pè ní Ansa.
Mọ́mọ́dù wá rán, ó fi iṣẹ́ rán ẹnìkan tó ń jẹ́ Hasan.
Ó ní kó jọ kó wá lọ bá òun pa Àbúrọ́fì.
Mọ́mọ́dù ní kí Hasan kó wá lọ bóun pa àbúrò v.
Ó ní torí òun ni olórí àwọn Júù, kí Muhammadu ní kó bá òun pa, pé tó bá in fact, Muhammadu sọ bóun ṣe fẹ́ kó pa, pé kó bá òun gun.
Ó ní torí pé jẹ́ olórí àwọn Ó ní kó gun pa lójú oorun ni.
Ó ní tó bá ti dénú ilé ẹ̀, ìgbà tó dẹ̀ débẹ̀, arákùnrin yẹn ń sùn, Muhammadu, àwọn ọmọọṣẹ́ yẹn wọ́n gun pa mórí ibùsùn ni. Wọ́n gun tinú tẹ̀dọ̀ ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ Mọ́mọ́dù bá lọ gún, wọ́n lọ gún àbúrọ́fù, wọ́n lọ gún pa mórí bẹ́ẹ̀dì.
Ìjẹ́ ṣé ẹni tó ń pè lójíṣẹ́ náà nìyẹn?
Ǹjẹ́ irú Mọ́mọ́dù jẹ́ ni à ń tẹ̀lé?
A bá tún tẹ̀síwájú sínú Abu Dawud 2671.
A bá tún tẹ̀síwájú sínú Abu Dawud 1721.
Ibẹ̀ ni Muhammadu ti pa obìnrin, ó dẹ̀ tún pa ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọmọdé, àgbà.
Ibẹ̀ ni Muhammadu ti pa, ibẹ̀ ni Muhammadu ti pa arábìnrin kan àtọ̀pọ̀lọpọ̀ ọkùnrin.
Ó pa ọmọdé, ó pa oyún inú, ó pa àgbàlagbà, ó pa, kò sí nǹkan tí Muhammadu ò pa nínú ìlú yẹn.
Ọ̀pọ̀ arúgbó ọjọ́, ọ̀pọ̀ ọkùnrin, ọ̀pọ̀ obìnrin, ọ̀pọ̀ àti
Nígbà tó di lọ́jọ́ náà,
Wọ́n nígbà tó dọjọ́ tá à ń sọ yìí,
arábìnrin yìí ń bá Aisha sọ̀rọ̀, wọ́n bá jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń dọ̀rẹ́kẹ̀, wọ́n ń rẹ́rìn-ín.
Wọ́n ní this gentle girl is talking with ó ń bá ìyàwó òjíṣẹ́ mọ́mọ́ òjíṣẹ́ Allah sọ̀rọ̀.
Aisha.
Ìyálà ìyá
Wọ́n jọ ń dọ̀rẹ́kẹ̀, wọ́n jọ ń rẹ́rìn-ín, wọ́n jọ ń ṣeré.
Wọ́n ní wọ́n jọ ń dọ́wọ́ ẹ̀kẹ́, wọ́n jọ ń ṣàwàdà.
Nínú Abu Dawud 22 kí ni?
2671.
Ok.
Wọ́n jọ ń dọ́wọ́ ẹ̀kẹ́.
Ibẹ̀ ni Muhammadu ti ní obìnrin wo ló ń rẹ́rìn yẹn, ẹ lọ pè wá, kí ló dé tó kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Wọ́n lóbìnrin wo ló rẹ́rìn bí olóṣó yìí nínú palẹ́rìn?
Bí Muhammadu ṣe ní kọ́pọ̀ obìnrin yẹn wá ni Muhammadu bá bẹ orí ẹ̀ sílẹ̀ fúé.
Láì ṣàjà tán bẹ́ sógun, Muhammadu bá bẹ́ orí arábìnrin
Lẹ́yìn tí Muhammadu pa arábìnrin tán, Muhammadu pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọkùnrin ni, àgbàlagbà ni, ọmọdé ni, oyún inú ni o.
Wọ́n ní
Muhammadu bá pa wọ́n.
Lẹ́yìn ìgbà tí Muhammadu pa arábìnrin tó ń dẹ̀wẹ̀kẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀ Aisha yìí, bí Muhammadu ṣe pojú dà, ó ti pojú ọ̀rẹ́ dà nìyẹn, máa ń bẹ̀rẹ̀ sí ní pọkùnrin paláboyún.
Ìjẹ́ ṣó yẹ ká fẹ́rù Muhammadu ikú láwùjọ, ẹ̀yin èèyàn wa?
Ìjẹ́ Muhammadu yẹn lẹ́ni à ń tẹ̀lé?
Ẹ jẹ́ a tún tẹ̀síwájú, ẹ jẹ́ a tún lọ súnà Ibn Majah 2541.
Wọ́n tún ní ká tẹ̀síwájú, ká lọ síbi Súnà bíi Majal.
2541.
2541.
Ibi tí ẹ̀ ló le jù. Ah, Muhammadu.
Wọ́n ní bíbá yìí lágbára gan o.
Muhammadu ní kó máa pọ ọmọdé wá, kó máa pàgbà wá.
Muhammadu ní wọ́n mọ ọmọdé kan mọ pàgbà.
Muhammadu á wá ẹni tó bá ti rí, á ní kó ṣí abíyá wọn sókè.
Anybody tán bá ti rí Muhammadu náà ní kí wọ́n sí abẹ́yà wọn sókè.
Ẹni tí ìran abíyá ẹ̀ bá ti wù, Muhammadu á gé lórí, ó máa gun pa, ipa àyà ló ń pa wọ́n.
Ẹni tó bá ti tó, ó bá ti di òkè tí ọ̀yàlé, Muhammadu ní kan pa wọ́n.
Ẹni tí ò bá nírun lábíyá, abíyá yẹn bí aláàárọ̀ ọjọ́ yẹn ó jí kàn tiẹ̀ fara abíyá ẹ̀, ó fata bẹ́ẹ̀, orí kò yọ nìyẹn.
Wọ́n lẹ́ni tí ò bá ti Ẹni tí ò bá ti di ọ̀yàlé, Muhammadu á ní kan dá sí.
Muhammadu á ní kó filẹ̀.
Ọmọdé
Ms ẹ tí gbé jáde súnà Ibn Majah 2541, torí tabá níná ń jó lórí omi, àwa máa ń kó irú ẹ̀ jáde ni.
Ms Àwọn òun sonírọ̀ àmúgbẹ́lẹ̀.
Muhammadu pọmọdé, ó pàgbà. Ah, Muhammadu ẹni ó pa.
Muhammadu dẹ́mi àwọn aráàlú lógbòdò.
So Torí ta bá ń rí, ta bá ń sọ, tó bá ní wọ́n parọ́ mọ́ Muhammadu, inú ìwé wọn la ti ń kà.
ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́kún. Tí wọ́n bá sọ pé à ń parọ́ mọ́ Muhammadu, àwọn ò parọ́ o. Gbogbo ohun tá a bá ń sọ, amẹ́rí ẹ̀ jáde ni. Muhammadu ìsẹ̀ni à ń tẹ̀lé. Èèyàn burúkú láwùjọ àwọn èèyàn.
Àkànbẹ jẹ́ aka bó ṣe bá òkú sùn tí tó gbé máìkì lẹ̀.
Wọ́n ní afẹ́ ka bí Muhammadu ṣe ṣe pàpà súpé fúyà Àlè Fatima.
Ibi tó Ah, Muhammadu dájú o.
Ó dájú.
Ah, ó dájú ń bẹ̀yẹn, ó bókú sùn bẹ̀yẹn.
Àfikún lọ́run ṣàánú wa. Ó lè dó skeleton.
Ṣé wọ́n kó sí nǹkan tí Muhammadu ò lè dó?
Kò sí, ó lè dó ayé.
Ẹ tabalẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká jẹ́ kó sọ̀rọ̀ náà díẹ̀ tá a kà yín náà, ó ti ń jó wọn jẹ bákan.
Muhammadu lè dó ìjà lọ.
Ẹ jẹ́ ká jẹ́ kí àáfà Abdulaziz Ẹ jọ, àáfà Abdulaziz, ẹ tan mic.
Wọ́n lè gba máìkì tó sọ̀rọ̀.
Mo like bẹ́ẹ̀ ṣe calm. Mr Jubril, mo like bẹ́ẹ̀ ṣe calm. So ibi àwọn nǹkan tí ẹ ò mọ̀ làwa máa ṣàlàyé fún yín. Mo mọ̀ pé ẹ ò mọ̀ yín. Ẹ̀yin fún ara yín, ẹ ṣe sùúrù. Mr Abdulaziz, ẹ dúró. Ẹ̀yin fún ara yín, ẹ ò mọ̀ wípé Allah ò kì í ṣe Ọlọ́run. Wọ́n pe Allah ní Ọlọ́run. Wọ́n ṣe parọ́ fáwọn bàbá wa náà nìyẹn. Àwa náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. So wọ́n sọ wípé Muhammadu òjíṣẹ́.
Ms Ms Ms, kò sí bó ṣe lè dùn wọ́n tó.
Yes.
Wọ́n ní kéèyàn ò fi iná jóore èèyàn, kéèyàn tó fi jó ọmọ làkejì. Gbogbo àwọn ẹni òfò, ẹni àdánù náà pè láàfin àlẹ Yorùbá, tí àwọn ìjọba ọmọ Nàìjíríà gidi, ọmọ Áfíríkà gidi tó bá bọ́ sí orí ipò president of Nigeria, ó yẹ kó bá dùn kán pè ní àfàlẹ Yorùbá ni, torí olórí burúkú ni gbogbo wọn. Ibi tí wọ́n bà àwọn bàbá wa lórúkọ jẹ́ tó, kò tí ì sí ìbàjẹ́ ta lè ṣe fún Mọ̀mọ́dù, wọn ò lè rí kọ́fà ẹ̀. Àwa ń rí lóde òní pé Mọ̀mọ́dù ẹni òfò, ẹni àdánù ni. Ìwà burúkú wo ni ò sí lọ́wọ́ Mọ̀mọ́dù? Ẹ̀dẹ̀ bá àwọn bàbá wa lórúkọ jẹ́ débi pé àwa ń rí àwọn bàbá ńlá bàbá wa bí èèyàn burúkú. Àwa ń gbé Mọ̀mọ́dù Sáúdí lárugẹ. Mọ̀mọ́dù ò ní sóríire àtìrẹ́ rẹ̀. Ẹ ń bá àwọn bàbá wa lórúkọ jẹ́, ẹ ń bà ilẹ̀ Yorùbá jẹ́ torí Sáúdí. Ẹ wá ríra ibi pé you guys are doing the right thing. Ẹ ní sóríire. Tá lọ bá lo àbọ̀nbọ̀ ni àwọn bàbá wo ò sàṣì sórí, wọn ò sàṣì wírí. Ẹ kàn gbé microphone lọ báyìí, ẹ kàn mọ sọ̀rọ̀, ẹ mọ bú ilẹ̀ Yorùbá, ẹ mọ bú àwọn bàbá wa, ẹ máa bú àwọn ìyá wa, ẹ máa bú àwọn orí àwọn alálẹ̀ tiwa. Ẹ wá ń gbé oríyìn fún Mọ̀mọ́dù. Iṣẹ́ dáadáa tí Mọ̀mọ́dù gbélé ayé ẹ̀ ṣe, ẹ wá sọ ìwà burúkú Mọ̀mọ́dù làwa ń kà jáde yìí. Ìsìláàmù, wọ́n tó bá ṣe ìsìláàmù mọ̀ pé ẹgbẹ́ òkùnkùn ló ń ṣe. Èmi ò tí ì rí ẹ̀sìn ọ̀hún lágbàáyé tó ní ẹ tó bá fi ẹ̀sìn kan lẹ̀ fún pààyàn lẹ́yìn ẹgbẹ́ òkùnkùn. Ẹ tẹ̀síwájú.
Ṣé ẹ ti délẹ̀?
Àdídélẹ̀.
Ẹ ti délẹ̀ náà, ẹ rí i pé mo ti sọ̀rọ̀ kan sí iwájú náà. Fáàrí fún ní lọ́lọ́ bá sọ. Ó ní kẹ́ ẹ wá mi náà kẹ́ ẹ tó lè sìn mí ni. Nígbà tẹ́ bá mọ̀ mí tán lẹ tó lè sìn mí. Ṣùgbọ́n ìwọ tó bá mọ Ọlọ́run, bóun ló ti fẹ́ sin lọ?
Mr Abdulaziz.
Wàhálà ẹsẹ̀ tí tí èèyàn bá kàn mí wà pé mo ti ẹ wo, èmi ti fa gbogbo tí mo fẹ́ fàyọ nínú gbogbo program tẹ̀sí yìí.
Mr Abdulaziz. Ẹ dúró, ẹ dúró. Mr Abdulaziz, ẹ dúró.
Mo wàhálà, mo ti fa gbogbo tí èmi fẹ́ fàyọ bíbẹ̀.
Mo ti gbọ́, Mr Abdulaziz, Mr Abdulaziz, ẹ dúró, ẹ ṣe sùúrù.
Ọlọ́run tí n bá Dúró pẹ̀lú yín bíbí báyìí. Ó ṣeé ṣe kí ìbínú Ọlọ́run bá kó dé bá mi bíbẹ̀.
Èmi àti yín fẹ́ sàn kankan, ẹ ṣe sùúrù. Mr.
Ms mo máa mute wọn sìn.
Abdulaziz, ẹ dúró.
Ẹ kọ̀tẹ́ nídìí kẹ́ mú tún wọn ò lè dúró ń bí.
Mọ̀ ń gbọ́rọ̀.
Ẹ má mute wọn, ẹ jọ̀ọ́.
Torí àwọn sọ pé
Ẹ má mute wọn, ẹ jọ̀ọ́.
Ok, ms, ẹ jọ̀ọ́, ẹ dúró ná, bàbá mi, ẹ dúró ná.
fáàrí fún ni wọ́n ká kíyàn wá ìmọ̀ kíyàn tún lè sin Ọlọ́run.
Èèyàn mélòó ni wọ́n fún ní opportunity láti mọ Ọlọ́run ẹ̀ kó tó sìn? Èèyàn mélòó ló fún l'opportunity? Because you are talking now, you think you're making sense. Èèyàn mélòó ló fún ní opportunity?
Ṣé ẹ dákun ṣé wàá mú ẹ má gbọ́ ẹni ẹ̀sìn ẹni ẹ̀yìn mélòó wá fún opportunity?
Ẹ jọ̀ọ́, ìyá Múlíkà, ẹ fún wọn lẹ̀.
Ṣé bí gbogbo wa agbẹ́jú abá ẹ̀sìn tí àwọn òbí wa ń sìn ni? Abá ẹ̀sìn táwọn òbí wa ń sìn ni.
Ẹ ṣe.
Nígbà tí Ọlọ́run bá náà yìí ti sọ, ó ní ẹ̀sìn tí ìyá rẹ̀ ń sìn àbí bàbá rẹ̀ ń sìn.
Pé fáàrí fún ní fáàrí fún ní wọ́n wá ìmọ̀ kan tó lè sin àwọn.
Ó ní kò gbà wọn mọ́ra. Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù. Ẹ kó bá dẹ́ ń sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀. Mi ò sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ ìdè mi. Ó ní ẹ̀sìn tí bàbá rẹ̀ ń sìn, tí ìyá rẹ̀ ń sìn, kò gbà wọn mọ́la. Ó ní náà ló fi sọ pé fáàrì fún ní ẹ wá mi ná. Kẹ́ tó yẹ sọ pé ẹ fẹ́ sìn mí. Ó dà sí bàbá mi mú mi tipátipá pé kí n má sí ẹ̀sìn tó ń sìn àbí ìyá mi mú mi tipátipá.
Mr. Abdulaziz, ṣẹ́ mọ́ Allah, ṣẹ́ mọ́ Allah, ṣẹ́ mọ́ Allah? Ṣẹ́ mọ́ Allah tó sìn?
Mo mọ Ọlọ́run.
Ṣẹ́ mọ́ Allah?
Bẹ́ẹ̀ ni, èmi mọ Ọlọ́run dájú kí n tó sìn.
Ẹni ẹni sùúrù, mo fẹ́ ẹ̀wọ̀n ọwọ́ ọwọ́ ọ̀tún mélòó, ẹni sùúrù, ọwọ́ mélòó làlá ní?
Kí n tó sìn.
Ọwọ́ mélòó ló ní?
Ọlọ́run bá ti sọ, ó ti ní pé òun ò ṣe é júwe. Tó bá ní funfun lòun, funfun lòun.
Ah, àwa mọ Allah.
Tó bá sì ní dúdú lòun.
Akànbí ẹgbẹ́ Allah jáde.
Ẹ ṣe sùúrù.
Ms, ẹ jẹ́ ká fà láàrùn ẹgbẹ́ Allah jáde.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Allah ní ọwọ́ ọ̀tún méjì bí abirùn, ó lẹ́sẹ̀ kan, ó ní ẹpọ̀n, ó níwo méjì ní orí báyìí. Nǹkan tá à ń sọ náà ni ẹni kọ́ wá Allah tó sìn, ẹ̀yin ò dẹ̀ wá Allah, ẹ̀ mọ̀ Allah. Allah làkànbí gbé jáde yẹ̀ wò, Allah rè. A máa ka inú ibi tó wà ń sìn bí wọ́n ṣe júwe Allah. Ẹ jẹ́ kó rí Allah.
Bí
Ṣe
Allahu Akbar.
Allahu Akbar.
èmi
Àti gbàlá jáde.
A máa kà á nínú àdìsí sìn.
èmi ti èmi ti èmi ti èmi ẹ rí i pé èmi ti sọ̀rọ̀ síwájú, èmi sọ pé èmi ti èmi ti fa sẹ́jú gbogbo àwọn àdìsí tẹ àwọn àdìsí tẹ ń ká yìí, àwọn àdìsí tẹ ń ká yìí àbí àwọn àdìsí tẹ ń ká yìí wàhálà mo fọlọ́ bá tó lẹ̀mí mi.
A máa kà á nínú àdìsí. So ms, ẹgbẹ́ àdìsí yẹn síta, jẹ́ àkà àdìsí yẹn kọ́ mọ bá Allah ṣe rí. Ms, ó yẹ ẹ̀ka àdìsí yẹn, ẹ kà á fún wọn náà. Ẹ̀yin ẹ̀ mọ Allah, ẹ̀dẹ̀ ń sin Allah.
Èmi ò nígbàgbọ́ ní gbogbo ẹ̀.
Mr. Abdulaziz, Mr. Abdulaziz, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ṣé ń gbọ́ mi? Ẹ ní ọmọ Yorùbá ni yín. Mr. Abdulaziz, ṣé ń gbọ́ mi? Mr. Abdulaziz, mo fẹ́ kí ṣé wọ́n mí, ṣé ń gbọ́ mi?
Mo ń tẹ̀lé yín. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Alright, ẹ mọ kan, mo mọ bí kinní yẹn ṣe rí lára yín. Mo mọ̀ pé nǹkan tẹ́ ń gbọ́ yóò ṣe kó jẹ́ pé nǹkan tí ẹ ò gbọ́ rí. Yeah, ṣe rí, kò sẹ́ni tí nǹkan yìí ò ṣe rí nínú wa. Mo ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé wọ́n mú ẹ̀sìn yìí wá fún wa ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kinní kan pé tipẹ́tipẹ́ òun ni gbájú ẹ̀, òun ni scam ló ti wà.
Ẹ sí Islam wa jẹbi, sí Islam wa jẹbi scam.
Ẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Mo kàn yẹ kí n ṣàlàyé nǹkan fún yín.
Àbí o lọ mọ́sálásí, o lọ kírun rí, wọ́n rí pé kó mú dá mẹ́ta wá, àbí wọ́n ní o mú dá mẹ́rin wá.
Ẹ ṣe sùúrù, Mr. Abdulaziz, ẹ ṣe sùúrù. Ẹ rí bí mo ṣe rọra ń bá yín sọ̀rọ̀, ẹ calm, ṣe get?
Mo ń gbọ́rọ̀ yín.
Now, ẹ sọ lẹ́ẹ̀kan, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo lọ lé kéwú. Ẹ sọ lẹ́ẹ̀kan náà, ẹ sọ pé bó wà nù fàwákì pé fáàrí fún ní kọ́bùlà àǹtà àbùdó ni pé ká mọ òun kí a tó sin òun. Lódodo àwọn ìyá wa, nǹkan tó ń sọ fún wa náà ni pé ẹ rí i pé tẹ bá gbàgbé, wọ́n máa ń sọ pé Ọlọ́run kan náà la jọ ń sìn. Wọ́n máa ń sọ pé Christian àti àwọn Muslim, pé Ọlọ́run kan náà ni gbogbo wa jọ ń sìn. Tẹ bá mọ̀, àbí mo parọ́ sà?
Ẹ mọ̀ ń gbọ́ yín, mọ̀ ń gbọ́ yín, mọ̀ ń tẹ̀lé yín.
Nǹkan tí mò ń bí yẹn, tó bá yẹ pé mo parọ́ kẹ̀kan já mi. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ àbí wọn ò kí ń sọ bẹ́ẹ̀?
Ẹ pé Ọlọ́run kan làjọ sìn.
Wípé Ọlọ́run kan náà ni gbogbo wa jọ ń sìn, ọ̀nà tá à ń gbà sìn ló yàtọ̀. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ àbí wọn ò kí ń sọ bẹ́ẹ̀?
Àwọn Yorùbá ni àwọn Yorùbá ni máa ń sọ báwọn.
Ẹ ẹmu náà mo bí mo ní sọ máa ń sọ bẹ́ẹ̀ àbí wọn ò kí ń sọ bẹ́ẹ̀?
Ó ẹgbọ́n ọ̀tá fún ẹ̀sán, wọ́n ní Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀.
Àwọn Yorùbá wọn àwọn Yorùbá wọn máa ń sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀gbọ́n, nǹkan tẹ́yin náà sọ, ẹ ní Yorùbá ló ń sọ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ bí mí lẹ́ẹ̀kan, ẹ sọ fún wa lẹ́ẹ̀kan pé ọmọ Yorùbá ni yín. Ṣé gùn lẹ́yìn ni? Ṣebí ẹ nà ṣe bí mò ń bá yín sọ̀rọ̀ àti Yorùbá ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọn ò kí ń sọ bẹ́ẹ̀.
Èmi ẹ̀yẹ sẹ́gun Yorùbá ni mí.
Èwo ni àwọn Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀? Ẹ ti yọra yín kúrò ní Yorùbá báyẹn. That's the meaning.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
That's the meaning.
Allahu akbar.
Mr. Abdulaziz, ẹ calm down. A ò bá yín jà.
Allah.
Àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ yà, a ò bá yín jà, a ò sọ.
Yàrá èmi kò bá yín jà, wàhálà èmi kò bá yín jà.
Ẹ ẹ so So ẹ farabalẹ̀, ẹ kàn ń ẹ ní láti rush, ẹ ní láti sọ pé kinní kan a ò bá nǹkan tí kò yé wa. Ok, nǹkan táwa mọ̀, ẹ̀yin á wá sọ fún wa pé nǹkan tá a sọ yìí o kò rí bẹ́ẹ̀. Nǹkan tẹ́yin ò mọ̀ làwa náà fẹ́ sọ. So bó ṣe rí nìyẹn, ò ní láti sọ pé àwọn Yorùbá máa ń sọ bẹ́ẹ̀. Fact ni pé wọ́n máa ń sọ wípé ah, Ọlọ́run kan náà là ń sìn, ọ̀nà tá à ń gbà sí ló yàtọ̀, torí pé ìfẹ́ ni gbogbo wa fi ń gbé nílẹ̀ Yorùbá.
Àti Christian àti ọmọ Yorùbá àti àwọn Tàràbù, wọ́n á sọ pé Ọlọ́run kan náà ní gbogbo àjọ ń sìn. Àmọ́ èmi ń sọ fún yín wípé tipẹ́tipẹ́ ni scam ti wà, pé wọ́n fi nǹkan yẹn, wọ́n fi scam wa ni. Ọlọ́run yẹn kò kí ń ṣe kan nǹkan náà. Ọ̀tọ̀ ni tàwọn Christian. Tàwọn Christian ló ń jẹ́ Yahweh, wọ́n máa ń pè ní Jehovah. Yahweh or Jehovah yẹn, òun kọ́ ni Allah, ó yàtọ̀ sí Allah. Àti Yahweh àti Allah, àwọn méjèèjì wọn ò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Àwọn nǹkan yẹn lẹ́yìn ọmọ làwa ní láti ṣàlàyé fún yín. Wọ́n ti sọ fún yín wípé Allah ni Ọlọ́run, àmọ́ ẹ̀yin náà, torí pé ẹ ní ọpọlọ, ẹ lè ronú, ẹ mọ̀ wípé láyéláyé Ọlọ́run ò lè sọ pé kẹ́ ẹ pààyàn, àbí téèyàn kan bá ti pààrọ̀ ẹ̀sìn ẹ̀kan pa á.